Next one ní Gbénga Daniel. Kò fìbò. Ó ní ìyá òun ní ọmọ Ṣàgámù, bàbá òun ọmọ Ìsòkò. Ìsòkò is a tribe of the Urhobo nation. Gbénga Daniel kì í ṣe Yorùbá. Nítorí pé kò kì í ṣe Yorùbá, ẹ̀yin tẹ́ bá mọ Gbénga Daniel dáadáa, nígbà tí Gbénga Daniel tó fẹ́ jẹ gómìnà ní Ogun State, ó máa ń fún àwọn èèyàn ní ẹ̀rọ ìlọta, á fáwọn èèyàn ní generator, á ra transformer, á fáwọn èèyàn lówó, á ṣe oríṣiríṣi nítorí pé ó fẹ́ jẹ gómìnà. Ṣe bó jẹ́ kó sọ fáwọn èèyàn ni pé òun á ṣe policy àbí òun á implement ideas tíṣẹ́ á fi wà, táwọn á fi tún gbogbo èèyàn nǹkan ṣe dáadáa. Ó ń fáwọn èèyàn ní generator, ó ń fáwọn èèyàn lẹ́rọ ọlọ́ta, ó ń ṣe gbogbo ẹ̀. Bó ṣe wọlé gbàrà báyìí, kì í ṣe pé ó win o. Wọ́n rig out Ọ̀ṣọ́ba ní 2003. Ọbásanjọ́ ló rig out Ọ̀ṣọ́ba. Bí Gbénga Daniel ṣe wọlé báyìí, gbogbo owó tó ná pátápátá fún yín, tó ń fún yín lẹ́rọ ọ̀lọ́gì, ẹ̀rọ ọlọ́ta, tó ń fún yín generator, tó ń fún yín, gbogbo ẹ̀ ló kọ́kọ́ jí. Ó kọ́kọ́ jí. Kẹ́mi Adéọ̀ṣun tó jẹ́ minister fún finance kó tó di pé ó resign, gbólóhùn òṣè mọ́ yẹn, òun ló sọ secret ẹ̀ fún wa many many years after tí Gbénga Daniel ti ṣọdún 8 ni o. Ó ló ra obsolete electric equipment, àwọn equipment tó ti bàjẹ́ táyé ò lò mọ́, ó lọ rà lọ́wọ́ àwọn òyìnbó ní chipéchipé, ó wá gbé lówó ńlá. Kẹ́mi Ọ̀ṣuntókun sọ pé àwọn láti tún ta ní in part ipò gbá àwọn Ògùn State, ó gbá wọn wọlẹ̀ nígbà tí ò ń ṣe ọmọ Yorùbá. Ẹ lọ sọ ọmọ Urhobo, ẹ sọ di gómìnà lóògùn, ẹni kó tún ayé yín ṣe. Ó ń fún yín generator, ó ń fún yín lẹ́rọ ọlọ́gì, ó ń fún yín lẹ́rọ ọlọ́ta, ọ̀fẹ́ ló bá délẹ̀ pé ẹ̀yin ọ̀dẹ̀. Ẹni tó bá máa ṣe nǹkan fún yín, nǹkan tí Yorùbá ní as problem yẹn tó yẹ pé òyìnbó fi better yín, òyìnbó á wo ẹni tó ní ọpọlọ, tó nímọ̀, tó lóye, tó kàwé, torí ẹ̀ pé òyìnbó á dìbò fún, òyìnbó á wá squeeze ọpọlọ ẹ̀ yẹn, á fi tún lu ẹ̀ ṣe. Ṣùgbọ́n ẹni tó bá ti ń fún yín ní nǹkan lẹ́yìn máa ń dìbò fún. Tó bá wọlé, owó tó ná fún yín lákọ́kọ́ gbà padà, kò ọ̀fẹ́ kọ́. Nǹkan táwọn PDP máa ń ṣe nìyẹn tí ò dáa. Ẹ̀yin electorate ní kẹ́ blame ara yín o. Ẹ̀yin lẹ ń wá give, ẹ fẹ́ ẹni tó ní ọpọlọ láti ṣèlú fún yín. Ó bà Ogun State jẹ́. Ẹ lè ti gbàgbé, láyé Gbénga Daniel ní àwọn court, àwọn tó ń ṣe cultist àbí àwọn tó ń pè ní cultist ní Ogun State, wọ́n máa ń pààyàn ni. Ẹ ti gbàgbé òun àti Ọbásanjọ́ tó ń jẹ àsè tí wọ́n rúbọ, tí Ọbásanjọ́ ń fẹ́ràn sí lẹ́nu. Wọ́n ṣe rituals, wọ́n pa a lot of Yorùbá students láyé Gbénga Daniel. Nígbà tó jẹ́ pọ́ ọmọ Òrògbò ní ṣèbẹ́yìn lẹ fi jẹ gómìnà. Ibi tọ́pọlọ yín dàrú sí nìyẹn. Kò sílùú tán ti ń ṣe ká máa fà wọn ọmọ àtọ̀húnrìn wá jọ lórí wọn. Wọn ṣe lọ fi dúdú jẹ King of England. Kí ló dé tí funfun ṣe ń control America tí ò ṣe jẹ́ kí dúdú máa control ẹ̀? Ẹ̀yin Yorùbá lẹ gọ̀, lẹ fẹnu wọra. Ẹ máa fún àwọn àtọ̀húnrìn wá lágbára, wọn á bà tiyín jẹ́, wọn á balẹ̀ jẹ́, bọ̀nà jẹ́, bàrán yín jẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ lórí Gbénga Daniel nìyẹn. Ọdún 8 tó lò, ó mismanage debt profile Ogun State ni. Ó misappropriate the revenue tí ó gbà láti ọwọ́ federal government. Òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ fi ṣe big boy. Kò sáǹfààní kan tẹ́ lè tọ́ka sí ipe Gbénga Daniel ṣe fọ́dún 8 tó wà ńbẹ̀. Ẹ ti gbàgbé ipò fẹ́ yọ Aláké kúrò. Tó bá dọ̀la tí n bá sọ̀rọ̀ lórí occupation and colonization of South Africa and Nigeria, ẹ rí àwọn English ò yọ ọba kankan nílẹ̀ Yorùbá. Wọn ò yọ ọba kankan fọba àmì ìṣeré. Nílẹ̀ Haúsá wọ́n yọ ọba ṣeré ni. Ẹ rí lọ́la tá a bá sọ̀rọ̀ lé lórí. Gbénga Daniel ọmọ Òrògbò, ó fẹ́ yọ Aláké kúrò nítorí pé Aláké of Ẹ̀gbáland ó complain pé ọ̀nà tí Gbénga Daniel ń ṣe ò dáa, pé bó ṣe ń ṣe láàárọ̀ ló ń bàjẹ́ lálẹ́. Ó bá lóun fẹ́ yọ Aláké kúrò with the support of Ọbásanjọ́. Ọbásanjọ́ jẹ́ ààrẹ Nàìjíríà gbà yẹn. Ọbásanjọ́ ọmọ Ìgbò, Gbénga Daniel ọmọ Òrògbò, ìyẹn jẹ́ gómìnà Nílẹ̀ Yorùbá, Ogun State, Ọbásanjọ́ forúkọ Yorùbá jẹ president. Nígbà tí ẹ gbé power fún àwọn mixed race, àwọn half Yorùbá, ẹ gbé power lé wọn lọ́wọ́, báwo ni wọ́n ṣe ní bá ti yín jẹ́? Ẹ̀yin lẹ gọ̀tẹ́ fẹnu ọra, ẹ kàn máa ń sọ pé ẹ kàwé, ẹ kọ́gbọ́n ni. Kò sí ìlú tí àwọn àtọ̀húnrìnwá tí ń ṣolórí wọn tí ìlú yẹn máa ń níláárí. Ó pa ẹ lọ ka story bọ̀bọ̀ kan báyìí tó máa ń lò, bọ̀bọ̀ kan báyìí tó ń ṣe court. Bọ̀bọ̀ yẹn ti kú sìn, wọn láwọn court náà ló pa. Ó jẹ́ ó lọ sí House of Representatives o, ó lọ sí House of Representatives. Ara àwọn tó máa ń lò fi pààyàn nìyẹn, tó ń lo court guys láti máa fi pààyàn ní Ogun State. Ayé ìgbà tí Gbẹ́ngà Daniel wà ń bẹ̀, ìgbà yẹn ni wọ́n pa a lot of Yorùbá student lógun State. Ọdún 8 ló lò, wọ́n rí ìdí ẹ̀yìn. Kò sáǹfààní kan. Ẹgbẹ́ ọmọ Òrùbò ẹbí jẹ gómìnà lóògùn tìyín bá yín. Ọpẹ́lọpẹ́ àwọn APC tó gbàgbára padà.